Ní ẹ̀mí ni wọ́n.
And those words you've spoken, they are spirit and they are life.
Bí a ṣe máa kà lálẹ́ yìí, jẹ́ kó sọ ọkàn wa jí.
As we continue to read tonight, quicken our spirit.
Jẹ́ kó fi agbára kún ẹ̀mí wa.
Amen.
Strengthen us with it.
Kó yí ayé wa padà sí rere.
To transform our life for good.
Amen.
N tó wà lọ́kàn rẹ pé ká jọ ọ́, ká jọ ọ́ pátápátá.
That your plan for us to be like you cause us to be.
Amen.
Tó bá ń bójú wọlé látọ̀run, kó máa bójú wọlé pé ó lọ́mọ, ó láwọn ọmọ kan sínú ayé.
If you look down from heaven, you should continually behold your children.
Bínú ẹ ṣe ń dùn tó ń fi Jóòbù yangàn, kó lè fi wá yangàn lórí ilẹ̀ ayé.
The way you boast of Job, so will you be
Amen.
Kódà jù bẹ́ẹ̀ lọ, torí pé àwọn.
of us.
Ẹsẹ̀ 8 sí 12 ni a fẹ́ gbé yẹ̀wò ní alẹ́ yìí.
We want to examine verse 8 to 12.
Torí àwọn kókó kókó tó wà nínú orí yìí, a fẹ́ kánjú kà á. Bí a ṣe ń kẹ́kọ̀ọ́ lára àwọn Hébérù mẹ́tẹ̀ẹ̀ta, bẹ́ẹ̀ là ń kẹ́kọ̀ọ́ lára ọba Nebukadnessari.
Because of some vital points in relation to the three Hebrew children and also Nebuchadnezzar.
Bẹ́ẹ̀ ni a tún máa rí Ọlọ́run bí ẹlẹ́dàá, bí bàbá gbogbo àgbáyé, bí ẹni tó fẹ́ràn àwọn àyànfẹ́ rẹ̀, tó máa ń dúró tì wọ́n lọ́jọ́ ìṣòro.
We learn from at the same time see God as the loving Father who loved the whole universe, and at the same time God that stands behind his children in times of troubles.
Ń tá ń wò lọ́wọ́ tí a máa wò lọ, òǹkọ̀wé kan ló sọ pé evangelical ni wọ́n ń pe àwọn tó kọ̀wé yẹn. Ó ní ṣé ìjàkadì la máa pè é, ìjàkadì láàrin Ọlọ́run àti Ọlọ́run Nebukadnessari, Ọlọ́run Yahweh àti Ọlọ́run Nebukadnessari.
That the conflict or the contest is between Yahweh, Jehovah, and the God of Nebuchadnezzar.
Àwọn Júù tó wà níbí yìí, nǹkan tí Ọlọ́run tí wọ́n gbàgbọ́, ó dá wọn lójú pé ó tó wọn gbà níbikíbi ní ìgbà gbogbo.
The Jews concerned here were persuaded that their God is able to save them at all times.
Ó ní ìgbàgbọ́ wọn lé, kí n yá èdè Paul lò, ìgbàgbọ́ wọn lé, wọn ò ṣiyèméjì lórí ìgbàgbọ́ tí wọ́n gbà.
That their faith were so strong, not ever doubted it.
Kan wá fi àwọn ará Júdà sùn.
Olóyìnbó ń sọ̀rọ̀ àbí kò rí?
Wherefore, at that time, certain Chaldeans came near and accused the Jews.
Wọ́n dáhùn, wọ́n sì wí fún Nebukadnessari ọba pé, kí ọba kí ó pẹ́.
They responded and said to Nebuchadnezzar the king, "O king, live forever."
Ìwọ ọba ti pàṣẹ pé bí ẹnikẹ́ni bá ti gbọ́ ohùn ìpè, fèrè, dùùrù, ìlù, orin, kàtẹ́, orin, kí ó wólẹ̀ kí ó sì tẹríba fún ère wúrà náà.
You, O king, have made a decree. Lyre, trigon, psaltery, bagpipe, and all kinds of music is to fall down and worship the golden image.
Ẹnikẹ́ni tí kò bá sì wólẹ̀ kí ó tẹríba, kí á gbé e sọ sí àárín iná ìléru tí ń jó.
But whoever does not fall down and worship shall be cast into the midst of a furnace of blazing fire.
Àwọn ará Júdà kan wà, Sadraki, Mesaki àti Abednego, tí ìwọ ti fi ṣe olórí ọ̀ràn ìgbèríko Bábélì ọba. Àwọn ọkùnrin wọ̀nyí kò kà ọ́ sí, wọn kò sin òrìṣà rẹ, wọn kò sì tẹríba fún ère wúrà tí ìwọ gbé kalẹ̀.
But there are some Jews whom you have set over the affairs of the province of Babylon, Shadrach, Meshach, and Abednego, who pay no attention to you, O king. They neither serve your gods Nor worship the image of gold you have set up.
Ẹ ṣe. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo ẹsẹ̀ kókó bíi mẹ́ta la máa mú jáde ní ẹsẹ̀ kẹjọ
About three points will be the do from verse 8.
tí a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ níbẹ̀. Àwọn ará Ṣádíà kan, ẹ rántí pé àwọn ará Kádíà yìí, ara wọn ni wọ́n ka Dáníẹ́lì àti àwọn ọ̀rẹ́ mẹ́ta mọ́.
Must learn.
Ibẹ̀ ni wọ́n ti lọ kẹ́kọ̀ọ́ fún ọdún 3 lọ́dọ̀ ọba.
Remember, these Chaldeans were colleague scholars with Daniel and the three Hebrew children for 3 years.
Ẹ ní gbàgbé pé àwọn Kádíà yìí ni ò ní ọ̀nà àbáyọ sí àlá tí Nebukadnessari lá.
Don't forget that these Chaldeans didn't have solution to the dream of Nebuchadnezzar.
Àwọn la lágbára, àwọn la ọlọ́gbọ́n, àwọn la amòye, àwọn ló mọ ohun gbogbo gẹ́gẹ́ bí ènìyàn ní abẹ́ ìṣàkóso ọba Bábélì.
They were naturally strong in the kingdom of Babylon.
Kódà wọ́n dàbí Ọlọ́run.
Then,
Ṣùgbọ́n nígbà tí ìṣòro kojú ọba, ọba ṣetán àti pa wọ́n lójijì.
But when the king encountered a problem, he made up his mind to destroy them suddenly.
Ẹ sì ní gbàgbé pé Dáníẹ́lì àti àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta yìí ló gbàdúrà sí Ọlọ́run ọ̀run tí wọ́n rí dáhùn sí nǹkan tí gbogbo wọn ò rí dáhùn sí, tí wọ́n sì gba àwọn Káńdíà yìí lọ́wọ́ idà ọba tán jẹ́ kí ọba fẹ́ dà pa.
And you shouldn't equally forget that Daniel and these three children were the one that prayed for the solution of the dream, which prevented the king from slaughtering this same Chaldeans.
Ẹ tún ní gbàgbé wípé ní ọba tó gbé Dáníẹ́lì sókè tó fi ṣe olórí pátápátá, tí Dáníẹ́lì sì tọrọ pé kán fún àwọn arákùnrin mẹ́ta tán jọ ṣiṣẹ́ yìí ní àyè, ọba sì gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta sí ipò ọlá lórí ìgbèríko Bábélì pátápátá.
After the solution, Daniel requested for the promotion of the three Hebrew children, and they were highly placed in the kingdom of Babylon.
Pẹ̀lú ìyẹn lọ́kàn wa, ibi tá à ń kà yá lè yé wa.
With those exhortations in our mind, we will perfectly understand this very context.
Àwọn kan náà tí àwọn arákùnrin mẹ́ta yìí tí wọ́n ṣoore fún nípa gbígbàdúrà sí Ọlọ́run, àwọn kan náà ló dìde ní àkókò yìí tí wọ́n ṣe ọ̀tẹlẹ̀múyẹ́, tí wọ́n fi ẹ̀sùn kan àwọn arákùnrin mẹ́ta wọ̀nyí níwájú ọba.
These people that saved these Chaldeans were the same people that these Chaldeans now subtly they investigated and implicated before the king.
Ẹ rí i pé èdè tí Bíbélì lò lẹ́sẹ̀ kẹjọ, àwọn ará Kádíà kan dé, wọ́n wá sọ́dọ̀ ọba, wọ́n fi ẹ̀sùn kan àwọn Júù yìí níwájú ọba.
In verse 8, certain Chaldeans came and accused the Jews before the king.
Á wá yé wa dáadáa pé kò sí nǹkan míì tá a lè péjú pé wọ́n ń ṣe ìlara àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí a gbé ṣe olórí ìjọba. Ìdí ẹ̀ tí wọ́n fi fọwọ́ kan Dáníẹ́lì, a ò lè ṣàlàyé, ṣùgbọ́n wọ́n mú àwọn mẹ́ta yìí, ìlara ló mú wọn lọ bá ọba pé torí dájúdájú ó máa yé wa pé Dáníẹ́lì gan ò ní forí balẹ̀ fún ère yẹn. Bóyá wọn ò pe Dáníẹ́lì wá bẹ́ẹ̀ o, bóyá torí pé ipò ọlá ẹ̀ga tí wọn ò pè wá síbẹ̀, a ò lè ṣe àlàyé, ṣùgbọ́n kẹ́ni kan ló dájú, Dáníẹ́lì ò sí níbí.
It is evident that the Daniel is not inclusive here, simply maybe because of his placement in the government or maybe for any other circumstance. But definitely, Daniel equally will not bow to this idol.
Ṣùgbọ́n àwọn mẹ́ta yìí ò tẹríba.
And these three Hebrew children refused to bow down to the image.
Àwọn jẹ́ amòye, wọ́n dìde, wọ́n dẹ̀ rí i pé wọn ò tẹríba, wọ́n fẹ̀sùn kàn wọ́n níwájú ọba.
The seers and wise men of Babylon, they observed that these three Hebrew children did not obey the commandment of the king.
Láì fọ̀pá pọ̀lọpọ̀lọ péjò, Ìlara rèé, àwọn àpẹẹrẹ ẹ pọ̀ sí Bíbélì, ẹ jẹ́ ká wo díẹ̀ pé àwọn ènìyàn, ẹ̀dá ènìyàn máa ń ṣe ìlara. Bẹ́ẹ̀ nìkan bá ní ipò ọlá, bẹ́ẹ̀ nìkan bá ní ohun tí a ò ní, bẹ́ẹ̀ nìkan bá débi tí a ò dé, ìlara máa ń dìde.
It is evident here that envy has a very prominent position here because it is natural with man to be envious of another one that is placed on high position.
Abádẹ̀wò Bíbélì dáadáa, ẹni bá ti ń ṣe ìlara, gẹ́gẹ́ bí èdè ọmọ mi kan, ó gbà pé Ọlọ́run tòun ti kú.
It is evidence also that, as according to one of my children, that anyone that is envious believe consciously or unconsciously that God is dead.
Èdè tó tiẹ̀ lò ní pé ẹni yẹn ti kan opó sí, ó ti gbé Ọlọ́run síbẹ̀, ó ti kàn, ó dẹ̀ ti sìnkú ẹ̀.
It could be illustrated this way, that the person has technically coffined God and buried him.
Lédè míì, Ọlọ́run ti gbàgbé ẹ̀, Ọlọ́run lè rántí ẹ̀ láéláé, tí ẹ ti bàjẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní ètò fún, Ọlọ́run níwèé fún, Ọlọ́run ní àkọọ́lẹ̀ rere fún, tí ayé ẹ ti wó.
In another version, God has forgotten him, according to his life has been marred and irreparably doomed.
A rí àpẹẹrẹ yẹn lọ́dọ̀ Káínì.
We can see that equally in the life of Cain In Genesis chapter 4.
Genesis. Orí 4. Ẹ rí ẹ̀mí tó gbé wọ̀ ní kété tí a tẹ́wọ́ gba Ébẹ́lì àti ọrẹ rẹ̀.
Look at the spirit that possesses him. Immediately Abel's offering was accepted.
Daniel Genesis orí 4 ẹsẹ̀ 5 péré ká má làágùn jìnnà.
Genesis chapter 4, verse
Ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání.
Yes. Bẹ́ẹ̀ ni.
Káínì sì bínú gidigidi.
Kí ló bí nínú?
Ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì.
Ọlọ́run láti béèrè pé kí ló ń bí ọ nínú, ìwọ ọmọ yìí? Kí lójú ẹ̀ fi rẹ̀wẹ̀sì?
Cain was very furious and angry because his own was not accepted.
Inú bí.
And God queried him, "Why are you angry? Why are you furious?"
Ẹ wàá rí àwọn tó dìde sí àwọn ọmọ Hébérù mẹ́tẹ̀ẹ̀ta yìí pé ẹ̀mí tó gbé wọn wọ̀, ẹ̀mí láti ọ̀run àpáàdì ni tó mú wọn bínú, ojú wọn rẹ̀wẹ̀sì, wọ́n sì ń wá ọ̀nà bọ́n ṣe máa bíwó wọ́n bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta wó.
The same spirit now erupts in the heart of these very Chaldeans. They were seeking for a way of getting these people of God destroyed.
Gbogbo yín ló mọ̀ tán Káínì pé ìbínú ẹ̀ sọ ò lè tọ́lọ̀ ń kìlọ̀ fún pé ẹ̀ṣẹ̀ ló ń lé ọ bọ̀ yìí, ẹ̀ṣẹ̀ ti dẹnu lẹ̀kú ẹ̀, kò gbọ́ nǹkan kan àfìgbà tó rẹ̀yìn, ó rí i pé òun rẹ̀yìn Ébẹ́lì.
Cain was so obsessed by this spirit of envy that even despite the fact that God warned him and cautioned him not to embark upon that evil act that is imminent, he went on to eliminate Abel.
Tí ojú ẹnikẹ́ni bá ti lè rẹ̀wẹ̀sì torí pé ẹnìkan ń ṣe kinní kan tó ò tí ì ṣe, ó máa pànìyàn, ó máa rí pé òbí ẹni yẹn wó, bó ṣe máa wó ló máa wá láyé, bó ṣe máa wó. Ṣùgbọ́n kíyèsí o, bó wó, ó wó lẹ́ẹ̀méje.
Remember, that it's the same thing whenever your countenance has changed and you become so sad about another person's progress, even if you have your way in eliminating that person, take it from me, you are going to suffer sevenfold.
Lọ́nà kínní, bó o pa, ò lè jogún ẹ̀.
Firstly, if you kill the person, you cannot inherit him.
Bó o pa, ohun tó o fẹ́ gbà yẹn ò ní tẹ̀ ọ́ lọ́wọ́.
If you kill him with the intention of getting something, you will never be given.
Lọ́pọ̀ ìgbà fún àwọn ènìyàn Ọlọ́run, ẹ ò lè rí wọn gbé ṣe. Bí ẹ ṣe lára jù bẹ́ẹ̀, ẹ ò lè rí wọn gbé ṣe. Wọ́n ti ga, wọ́n á máa ga sí ni.
In most cases, particularly children of God, even when you plan against them, you cannot succeed. They will continually work stronger and higher.
Ẹ rí bàbá Ìsáàkì, òun náà fúrúgbìn, ó bẹ̀rẹ̀ sí í léso, ó ń dáa fún ní ilẹ̀ ibi tó wà. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í dí kànga, wọ́n ń dí kànga, wọ́n ó gbẹ́ àkọ́kọ́, wọ́n di, ó gbẹ́ kejì, wọ́n di, wọ́n ń di ṣá pé kó ṣáà wó. Kànga dẹ̀ ṣe pàtàkì sí wọn nígbà yẹn torí wípé inú desert ni wọ́n wà.
The same thing happened to Isaac. He kept on digging well in the desert, which is very vital for them and their cattle rearing business. And if anyone he dug, the enemy will come there and cover. And he continually dig and they continue. You cannot evidently declare that you are not envious in you.
Àfi tí ẹ bá yọ̀ǹda ara yín, tí ẹ jẹ́ kẹ́ ẹ̀dá tuntun kó.
Ó bá yín kọ́wọ̀ọ́rìn nínú ìrìn àjò.
Except you are allow the new creature to have dominion in your life.
Ó ti wà látinú Ádámù, ẹni àkọ́kọ́ tán bí, ó gbé jáde. So ó wà nínú ènìyàn gbogbo lórí ilẹ̀. Iṣẹ́ ìràpadà nìkan ló ń parẹ́ tẹ̀kọ́ bá ń yé wa tó ń wọlé.
It has been inherent in man, eliminates it in man.
Gbogbo yín ò ní gbàgbé Joseph àti àwọn arákùnrin rẹ̀.
You can also remember Joseph and his brethren.
Ṣebí
He had a dream, A mere dream,
tó dọ̀ràn. Àlá ló dọ̀ràn lé ló. Wọ́n dẹ̀ pinnu àti pa.
And they decided to eliminate him.
Àti bá tiwọn lọ.
I'm talking to us. Those ones have gone.
Ká máa wò bó ṣe ń ṣe wá, bó ṣe máa ń wá lọ́kàn sókè.
We should also be cautious and examine our own temperament.
Nínú ilé, pàtàkì ní pàtàkì nínú ìjọ.
Even at home and importantly in the church.
Nínú ìjọ.